Mo mú flag díẹ̀ dání.
Ó tóbi mélòó?
Kò lè ju 25.
It's first come, first serve.
Àwọn tó wà
Ẹ má jẹ́
Ẹ̀mí ò mọ̀. Má lọ kó wá sí i. You can just start from the front. Tó bá dé, a sọ fún kọ́ọ̀sì move ọ̀ ká máa move.
Nǹkan tá máa ṣe pé ọjọ́ tó máa lò ní during the introduction, àwọn leaders báwo máa ṣe ń ṣe. Tó bá fẹ́ sọ, àwọn tó tọ́ sí ìgbà láti kọ́ gba ẹyọ kan tó.
Má lọ kó wá bẹ́ẹ̀.
Gbogbo ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yóò bàbá. Gbogbo ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yóò bàbá. Pé o dá wa sí òní o. Gbogbo ara mi dúpẹ́, ọpẹ́ o. Gbogbo ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yóò bàbá. Gbogbo ara mi dúpẹ́, ẹ̀jẹ̀ mi yóò bàbá. Pé o dá wa sí òní o. Gbogbo ara mi dúpẹ́. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ Jésù. Èmi ò yìn ọ́ bàbá. Ìdílé Jésù. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́. Àtijọ́ mi yìn ọ́ lógo.
Kí ni challenge fún ẹ̀ ṣé kò connect mi? Network. Is it to speak with Baba Buduwa? Ẹ fẹ́ kọ́ rí wọn. Try this, bóyá ó lè connect. I remember. Mo rántí ẹ̀. Ẹ try ẹ wò.
Because of time, tó bá ti lọ ń drag,
Tẹ́lẹ̀ náà bá dẹ̀ ti sílẹ̀ kó
a máa dáàbí gbogbo kinní wọn ló yẹ kó ti wà perfected before now.
Ìgbà tí ò sí ní custody wọn. Bàbá Adébóyè ọ̀tá tó máa gbé mo ní ká fún mi ní phone number ẹni wọ́n ní kò ní ìdí pé wá wá bí. Bàbá tó dẹ̀ dé.
Ṣé bàbá náà wá ní?
Ọ̀nà travel, ọ̀rọ̀ yẹn wá.
Oh,
Alààyè
Alágbára ọ̀pọ̀ ènìyàn o, èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá.
Alágbára gíga, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo, èmi yóò gbé ọ̀gá. Ẹ bá mi gbéga o, èmi yóò máa gbé Jésù ga o, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo, èmi yóò gbé ọ̀gá. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ wá o, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn o, èmi yóò gbé ọ̀gá. Hallelujah o, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá. Jáde ọ̀pá ọba tó tó gbani. Láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo, èmi yóò gbé ọ̀gá. Ẹ gbé bàbá ga o, èmi yóò máa gbé Jésù ga o, Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn gbogbo, èmi yóò gbé ọ̀gá. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Ẹ gbéga, ẹ gbéga, bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Ẹ gbé ga. Hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o. N ó máa yìn ọ́, n ó máa yìn ọ́ o, n ó máa yìn ọ́ Ọlọ́run mi, n ó máa yìn ọ́ o Bàbá. N ó máa yìn ọ́ o, n ó máa yìn ọ́ Ọlọ́run mi, n ó máa yìn ọ́ o Bàbá. Jẹ́ n lè yìn ọ́, jẹ́ n lè yìn ọ́ o, jẹ́ n lè yìn ọ́ Ọlọ́run mi, jẹ́ n lè yìn ọ́ o Bàbá. Olúwa, jẹ́ n lè yìn ọ́ o, jẹ́ n lè yìn ọ́ Olúwa mi, jẹ́ n lè yìn ọ́ o. Mo fẹ́ máa yìn ọ́, mo fẹ́ máa yìn ọ́ o, mo fẹ́ máa yìn ọ́ Ẹlẹ́dàá mi, mo fẹ́ máa yìn ọ́ o Bàbá. Mo fẹ́ máa yìn ọ́, mo fẹ́ máa yìn ọ́ o, mo fẹ́ máa yìn ọ́ Ẹlẹ́dàá mi, mo fẹ́ máa yìn ọ́ o Bàbá. Mo yìn ọ́ o, yìn ọ́ o, mo fẹ́ máa yìn ọ́ Ọlọ́run mi, mo fẹ́ máa yìn ọ́ o Bàbá. Jẹ́ á lè yìn ọ́, jẹ́ ká lè yìn ọ́ o, jẹ́ ká lè yìn ọ́ Ẹlẹ́dàá wa, jẹ́ ká lè
Mo ti rí ibi tí mo lè sá sí nígbà ìdánwò àti ìjì. Lọ́dọ̀ Jésù nìkan ni mo lọ. Jésù nìkan lálábò mi. Mo ti rí o, mo ti rí ibi tí mo lè sá sí nígbà ìdánwò àti ìjì. Lọ́dọ̀ Jésù nìkan ni mo lọ. Jésù nìkan lálábò mi. Mo ti rí ibi tí mo lè sá sí nígbà ìdánwò àti ìjì. Lọ́dọ̀ Jésù nìkan ni mo lọ. Jésù nìkan lálábò mi. Mo ti rí o, mo ti rí ibi tí mo lè sá sí nígbà ìdánwò àti ìjì. Lọ́dọ̀ Jésù nìkan ni mo lọ. Pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba. Igbó àtọ̀dọ̀ ń fọhùn wípé pé Jésù lọ́ba, ó lọ́ba, Jésù lọ́ba, pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba. Igbó àtọ̀dọ̀ ń fọhùn wípé pé Jésù lọ́ba. Pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba. Igbó àtọ̀dọ̀ ń fọhùn wípé Jésù lọ́ba, ó lọ́ba. Pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba, pé Jésù lọ́ba. Igbó àtọ̀dọ̀ ń fọhùn wípé Jésù lọ́ba.
I will do that, sir. Thank you. Ẹ ṣeun, sir. Daddy, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ ṣeun.
Ké hallelujah. Amen. Ẹ jẹ́ kí a jókòó. Well, torí àkókò wa kí àwọn medias kan tó parí iṣẹ́, there is just a little hitch. A rí pé Zoom meeting, Zoom conference tí code tí wọ́n send based on time difference. So ó yà pé time lẹ́nu wọ́n send at 6 p.m. ni wọ́n lọ gbé sí. Àwa dẹ̀ wà ní adẹ̀bẹ̀rẹ̀ program ní 10 a.m. Ṣùgbọ́n wọ́n fẹ́ sáré bá wa correct. But kí wọ́n tó ṣe yẹn tán, a ní kí a sáré fi ṣe introduction láti lè fi àwọn bàbá wa darí wa bàbá so that we don't keep on wasting much time. Okay. But kí a tó ṣe àtọ̀nà yẹ ká ti play Orí fóònù láti máa play ni.
We can do it here.
So ó yẹ kí a play gbogbo anthem wa.
Torí a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí practice bí ìṣe wa ṣe máa rí nígbà tí a bá dé ìlú ibi tí a ń lọ. Àwọn tí ò tí ì lọ, a máa pè ìgbà máa lead wa. Ok, ẹ máa pe bàbá ọmọ Lucas wọn àkókò lead wa. So a dìde dúró bí ìgbà tá a ń kọ national anthem Nàìjíríà náà la ṣe máa kọ. So we are going to take the Yorùbá national anthem.
Ẹ jẹ́ kí a kọ orin anthem wa. Iṣẹ́ wà fún ilẹ̀ wa. One, two. Iṣẹ́ wà fún ilẹ̀ wa. Fún ilẹ̀ ìbí wa. Ilẹ̀ ìbí wa. Kàgbéga. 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 Kàgbéga fàyè. Ìgbàgbọ́ wa ni pé. Ìgbàgbọ́ wa ni pé. Bá a ti bẹ́rù la bọ́mọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ṣiṣẹ́ ká jọ. Ìṣọ̀kan àtòmìnira. Ìṣọ̀kan àtòmìnira. Ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa. Ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire. Tẹ̀síwájú fọ́pọ̀ ire. Àtòhun tó dára. Àtòhun tó dára. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀. Gbogbo adúláwọ̀. Gbogbo adúláwọ̀.
Amen.
Amen.
Ẹ jẹ́ kí a jókòó. Báyìí a fẹ́ ṣe àfihàn àwọn bàbá wa tí wọ́n wà níbí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ní abẹ́ ìṣàkóso Christian Association of Nigeria náà ni gbogbo wa ti pàdé gẹ́gẹ́ bí ẹbí kan nínú ìgbàgbọ́. Ṣáájú, I'm going to introduce our present executive of the CAN.
Bẹ́ẹ̀ sir. Thank you, sir.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àwọn bàbá wa alága wọn ò sí ní, ṣùgbọ́n aṣojú wọn wà ní, who happens to be the vice chairman. So àwọn náà máa kọ́kọ́ pè wá, Bishop Akin Ọláwọ̀n. So sir, àwọn bẹ̀rẹ̀ láti pé kí ẹ bá wa introduce àwọn the four exco of the CAN. So kí o tó lọ sí bàbá rẹ̀ bá jọ. God bless you. So sir, let us pray with you.
Praise the Lord.
Hallelujah.
In our midst this afternoon,
Ẹ tó bá sọ òyìnbó 10,000.
Gáfárà láàárín wa ní àárọ̀ yìí, gẹ́gẹ́ bí ẹ tó sọ̀rọ̀ ṣáájú sí sọ pé alága àjọ àwọn ọmọlẹ́yìn Kristi nípínlẹ̀ Ondo ní Reverend Father Anselm Ológun wọn sí láàárín wa, igbákejì wọn ló wá ṣojú fún wọn. Lẹ́yìn yẹn, a ní olùdarí fún ṣètò àwọn ọ̀dọ́, àwọn obìnrin àti aré ìdárayá, Director Women Development, yẹn ni Pastor Mrs. Yetunde Aládéṣu. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ti jẹ́ alága àjọ CAN àná, ṣùgbọ́n ara àwọn olóyè CAN lọ́wọ́lọ́wọ́ báyìí ni àwọn náà ni Reverend Dr. Ayọ̀ Ọládàpọ̀.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan Dáìsí Àjàyí, èmi ní alukoro àjọ CAN nípínlẹ̀ Ondo.
Thank you, sir. Ẹ ṣé, God bless you, sir. So wọ́n ní iye àwọn tí ó wà níbí. So by His grace, wọ́n ti fi àwọn present exco wa ní CAN wa. Then from the past, ó dàbí pé àwọn bàbá wa Ọládàpọ̀ nìkan ni wọ́n fi wọ́n. So I wouldn't know, sir, bóyá arílára àwọn past exco CAN tó wà níbí ká lè mọ̀ wá ká tó kò ní níta. Oh, àwọn bàbá wa Moses Ajayi, you're welcome, sir. That's our club chairman, CPFN and PFN. Any other past exco, sir? Ẹ help wa.
We are many are here. I have seen some.
Ẹ bá mi, ẹ̀yin lẹ mọ́ra yín dáadáa.
Ọ̀yà jẹ́ kán ṣe. Let Hallelujah.
Praise the Lord. As I said, Pastor Moses Ajayi, name, Chairman CPF. Alága ìjọ Apostoli àti ìjọ Pentecostals ní gbogbo Ondo State. Ìmọ̀jẹ́ àwọn bàbá wa tí wọ́n wá láti CPFN àti PFN. Mo rí àwọn ojúkọ̀ bàbá wa Bishop Alabi, wọ́n wà níbí. Àwọn bàbá wa Pastor, bóyá wọ́n fẹ́ di bishop náà, Pastor Peter Abimbola. Ìtọ́jú yẹn. Then mo rí Pastor Arówóṣẹ̀fẹ́.
Praise the Lord.
Hallelujah. I saw mo rí Pastor Ìlọrí, Pastor Ìlọrí MK, you are welcome, sir. Ẹ jẹ́ kí àwọn bàbá wa mo rò pé CAN ní ṣùgbọ́n ó yẹ kí wọ́n introduce wọn. Mo rí pé àwọn kan sọ fún mi ò introduce wọn. Àwọn bàbá wa tí bá ti pè wọ́n pé ayé kò tọ́, àwọn kan mọ̀ pé wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn kì í, wọn ò sí lábẹ́ àkóso mi. Àwọn ni wọ́n jẹ́ àwọn South West officers ní CAN, wọ́n ti jẹ́ àwọn òṣìṣẹ́ ní CAN, so mi ò tó gbé wọn sábẹ́, wọ́n jù mí lọ. So bàbá wa, síbẹ̀síbẹ̀ mo kí yín sà. Venerable Nelson Fàdójú, ẹ káàbọ̀ sà sí àárín wa. Hallelujah. So ẹnìkan kí mi níbí, olórúkọ mi ni àwọn South West officers wa ní CAN presently, Pastor JS Ajayi, wọ́n bá mi dórúkọ láti àwọn ní CAN treasurer ní South West, ṣùgbọ́n ẹ̀rọ tó wá lè ní.
Ẹ ṣé bàbá Àjàyí. Eléyìí ó fẹ́ wa má jà sí mi eléyìí. Ẹ já sí self introduction. Èèyàn mélòó láwọn wá síwájú táwọn introduce ẹnì kọ̀ọ̀kan? Ẹ wọ ẹ jẹ́ bí ká mọ àwọn tá a ti ṣe ń ṣe káwọn máa wọlé ṣe wọn tó kù. Let that be self introduction.
Line by line. Ẹ̀ka ló wà ní.
That will be faster and that will be very straightforward. Ah, nígbà gbé ẹni kẹ́mi be that. Tó pé nígbà tí wọ́n bá tọ́ ọ̀tọ̀ lẹ́yìn bàbá lóye ẹ má fi wọn lè kí wọn pàtàkì lọ́tọ̀.
A máa dàgbà lọ.
Ọ̀yà sọ kó ní kálukú jókòó kan ṣe one by one.
Ẹ yẹ kí ẹ ká ẹ lọ ẹ bàbá ẹ lọ́pọ̀ lọ́wọ́
Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín, daddy.
ẹ no mo ní ẹ ọkẹ kí wọn bẹ ká ṣe self introduction.
Ẹ ké hallelujah.
Ẹ bá ti ṣe tán, ẹ jókòó sọ́dọ̀ yín, ẹ bẹ̀rẹ̀ ńbẹ̀.
Ẹ máa ṣe ọ̀dà. Àwọn bàbá wa tí bóyá bá kọ́kọ́ kí wọ́n kábíyèsí, torí wọ́n ń tojú kábíyèsí, wọ́n tún jẹ́ àlùfáà tó kíkí wọ́n pọ̀. Bàbá wọ gẹ́gẹ́ bí àṣọ olóyìnbó, fìlà wọn ní oríṣiríṣi ìyẹ́ gẹ́gẹ́ bí àṣà Yorùbá. Bàbá wa ní Ìrótìmí, àwọn ní Olújìgbá ní ìlú Àkúrẹ́. Bàbá akínyẹ káàbọ̀ o. Hallelujah. So gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ, mi ò ní fẹ́ tún máa tẹ̀síwájú láti máa fẹ́ nìkan kan hàn.
Daddy,
Màá
ẹ bẹ̀rẹ̀ níwájú.
kábẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa.
Máa kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi, bá tí wọ́n bá pẹ̀lú mìíràn, bàbá máa ṣe kọjá mi.
Bàbá mi ò gbọ́ kọjá yìí.
Hallelujah o.
Hallelujah.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin òṣìṣẹ́ Ọlọ́run, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń ṣe nínú ọgbà àjàrà náà, àgbèrè ayọ̀ lórúkọ Jésù. Kábíyèsí o. Orúkọ mi ní bàbá Ọmọjọlá. Wọ́n lè fún wọn ní Ní ká fi hàn, ṣùgbọ́n mo wà ní ààyè láti fi àwọn kan hàn nítorí pé mi ì nìkan wá bí. Kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ayàwòrán méjì tó wà wájú yìí. Ọ̀gbẹ́ni Ọmọlúkà, Odùduwà Liberation Vanguard, wòlíì àgbà Ráútúndé Ọ̀kẹ́ láti Ìlànà Oòduà ìpínlẹ̀ Oǹdó, èmi náà Ìlànà Oòduà ìpínlẹ̀ Oǹdó, Venerable Ajikin Fádojú, Ìlànà Oòduà ìpínlẹ̀ Oǹdó. Ẹ̀yà tí a pè é, ẹ̀yà ká rí yín.
Ẹ ṣé sà.
Ìyáàfin, ẹ má bínú, ẹ má bínú.
Àádọ́dọ̀ wọn.
Ìyáàfin òjíṣẹ́ Ọlọ́run CEO Ẹ̀ṣọ́, Ìlànà Oòduà ìpínlẹ̀ Oǹdó. Ògo. Ìyáàfin ìránṣẹ́ Ọlọ́run Vic Ọmọjọlá, Ìlànà Oòduà ìpínlẹ̀ Oǹdó. Mi ò pé Dr. Fọlájìmí ti wà níbí. Àwọn tá a wá láti Ìlànà Oòduà ìpínlẹ̀ Oǹdó nìyẹn. Ẹ ṣe ìkọ́tẹ́ ìgbàgbé láàyè. Praise the Lord.
Pastor Olúwaṣeyọ sọ̀rọ̀.
You're welcome, sir.
Evangelist Akínọlá Àjàkáyé, òun represent chairman Oyèlẹ́yẹ Apostle, òun ni chairman Akúrẹ́ Road AIC.
Ajá máa ti ń dàgbà.
Òun náà jẹ́ secretary wọn.
Reverend Akeju.
Káàbọ̀ sir.
Àbí?
Mo lè represent.
My friend, please can you assist me in using this? God bless you. Thank you. You come have a seat.
Ẹ káàbọ̀.
You are free to leave anywhere.
Orúkọ mi ni Venerable Fẹ́mi Adélékè tó jẹ́ aṣojú fún alága Christian Council of Nigeria ti ìpínlẹ̀ Ondo, Bishop Isaac Bọ́lá Ọ̀ṣunwọ̀n CC. Ẹ káàbọ̀ sir.
Orúkọ tèmi ni Superintendent Apostle E.O. Oyeleye, Chairman OAS Àkúrẹ́ South.
You're welcome, sir.
Orúkọ mi ni Pastor Ṣẹ́gun Ọládìméjì láti Mountain of Fire.
You're welcome, sir.
Orúkọ mi ni O Akínnáwó láti kí àmẹ́sì ìyáyẹ.
Ẹ káàbọ̀ sir.
Orúkọ mi ni Evangelist Lérè John Alaba, OIC member.
Ẹ ṣé sir.
Orúkọ mi ni Àlùfáà Samuel Bámiṣílẹ̀, Kan Chairman Ìlaramọ̀kú.
You are welcome, sir.
Orúkọ tèmi Timothy Adéọ̀sùn, Kanjama Òjì.
You are welcome, sir.
Orúkọ tèmi ni Akẹ́jù Àyìnlá Ọláyẹmí.
Orúkọ mi ni Ọmọwáyé Sunday, representing mo ń ṣojú fún Access Bank.
Ah, ẹ ṣé.
Orúkọ tèmi ni Ọmọjúwò Victor tí gbogbo ìlú pè ní Ọmọlúkà. Mo jẹ́ ọ̀kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ fún òmìnira ìran Yorùbá.
Ẹ ṣé.
Orúkọ mi ni Prophet Ọmọtọ́ṣọ̀, Vice Chairman OIC Federal Local Government.
Ẹ káàbọ̀ sà, ẹ ṣé sà.
Orúkọ mi ni Olúyẹdẹ Peter láti Ọ̀sán.
Cornerstone ẹ̀ introduce ara yín dáadáa o. Pastor Ìdè.
Evangelist E.O. Oníbẹ̀dún.
You are welcome, sir.
Orúkọ tèmi ni Pásítọ̀ Ológunlolúwa Ọládèjì.
Ẹ káàbọ̀ sà.
Orúkọ tèmi ni Àlùfáà Akínbọ̀bọ́lá, Kan Chairman Ààyè.
Ẹ káàbọ̀ sà.
Orúkọ mi ni Ajíhìnrere Jacob Adéyẹmọ, Vice Chairman Ààyè.
Ṣe.
Orúkọ mi ni John Kọ́láwọlé.
Láti territorial altar ó dáre.
Orúkọ tèmi ni Ọmọnìyàn Olúwaṣe Michael Sentio from Boye IC.
You are welcome. Ẹ káàbọ̀ sí.
Orúkọ tèmi ni Olùṣọ́ Àgùntàn Ebenezer Basende, music director, PFN Àkúrẹ́ South Local Government.
Ẹ káàbọ̀ sáwọn. Ẹ̀yin PFN, ẹ káàbọ̀, ẹ wá kọrin fún wa lẹ́ẹ̀kan o. Orúkọ mi ni Reverend Kọ́láwọlé Òbí láti Àwùlẹ̀. Ẹ káàbọ̀ sà.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Olúkáyọ̀dé Ìdòwú from PFN.
Ẹ káàbọ̀ o.
Orúkọ mi ni Àlùfáà Ọ̀mọ̀wé Sunday Olúwalékè Olúwaníyì, igbákejì alága CCM ti Ondo State.
Ẹ káàbọ̀ sà, ẹ ṣí sà.
Orúkọ mi ni Pastor Moses Emmanuel, mo wá pẹ̀lú bàbá mi.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Ẹjọ́ máa ṣiṣẹ́. Èèyàn ṣiṣẹ́ ẹni
Praise the Lord. Gbogbo wa tó wà pé akábọ̀ lẹ́yìn sí lórúkọ Jésù. A rí lára àwọn bàbá wa tó yẹ kí wọ́n wà níbí, wọ́n lè jẹ́ kan lára àwọn agbátẹrù ètò yìí, ṣùgbọ́n tí wọ́n sáré rìnrìn àjò. Ọ̀kan lára wọn ni bàbá Adébólé Ọ̀tà. Ara representatives ọmọ tó bá wà nìyẹn. Praise the Lord. Then ìkan lára àwọn so àwọn bàbá ojú ọlá tó ka ẹni tó ojú ọlá pé àwọn náà ní àwọn ètò kan tó special, ọ̀pọ̀ àwọn aṣojú wọn wà ní ètò kan sí. Then from the PFN too, Pastor Greg Okoro, ó fọ́nì but bàbá àjọ sọ̀rọ̀ ní ọmọ Yorùbá làwọn pé káwọn wà ní by God's grace in the conference ni wọ́n á wà níbí, so àwọn náà sáré rìnrìn àjò, wọ́n á dé bá wa láyọ̀ lórúkọ Jésù. So and there are some other pastors wọ́n ti pè wá náà pé wọn ò sí bí, but mo mọ̀ pé nígbà tó wọ́n máa di conference à lè rí then lára àwọn tó yẹ kó ṣe àbẹ́sù pé a ṣe ní issue díẹ̀ tí a ń sọ̀rọ̀ nípa media wa. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan wà tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lára àwọn tí wọ́n wà ní diaspora tó jẹ́ pé wọ́n wà lórí ètò pẹ̀lú wọn. In fact, prayer interfaith lọ lọ́wọ́ àjọṣe láàárọ̀ kí n tó máa bọ̀ ní. So irú Pastor Mrs. Fashaki, so wọ́n ti pè lẹ́nu bàbá níbí náà. So irú Reverend Sam Olúkáyọ̀dé, so àwọn náà wà níbẹ̀ tí so maybe ká tó máa parí, we be able to introduce them. So fún àwa tí a ti wà ní Yorùbá Nation, tá a ti wà níbí from different group, àkíwá lẹ́ẹ̀kan sí pé ẹ̀ka àbọ̀ lórúkọ Jésù. So láti lè máa mú gbogbo tẹ̀síwájú, á pe àwọn bàbá wa tí wọ́n jẹ́ aṣojú gbogbo àwọn bàbá nínú wa tí wọ́n gbé ìpàdé yìí kalẹ̀ èdè láti wá kí wa káàbọ̀ officially àti láti bá wa sọ̀rọ̀. When I will call Reverend Dr. Ayọ̀ládà.
Ọmọ ìgbàlà, ẹ̀kí hallelujah. Ẹ̀yin Jésù lógo. Ó jẹ́ ayọ̀ mi láti dúró láti ṣojú gbogbo àwọn bàbá wa gbogbo nínú Olúwa tí ó pè wá sí ìpàdé yìí láti kí wa káàbọ̀ sínú ìpàdé àpérò yìí. Àdúrà mi ni wípé Olúwa nínú àánú rẹ̀ yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, yóò tẹ̀ wá síwájú. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n ti wá ní ìbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, alága CAN wa ti rán igbákejì rẹ̀ láti ṣojú wa níbí, láti ṣojú wọn níbí. Gbogbo àwọn bàbá wa gbogbo náà nínú ẹ̀sìn ìgbàgbọ́ ni wọ́n mọ̀ nípa ohun tí ó ń lọ yìí. Gbogbo wọn ni inú wọn dùn sí tí wọ́n sì fara mọ́. Ohun kan tí mo sì mọ̀ dájú ni wípé ohun tó máa dára ọjọ́ kan ló bẹ̀rẹ̀, èrò ló ti bẹ̀rẹ̀. Èyí ni ìgbà àkọ́kọ́ tí a kóra jọpọ̀ bí èyí lórí ètè yìí gẹ́gẹ́ bí àwọn ọmọlẹ́yìn Kristi. Èyí ni ìgbà àkọ́kọ́ tí a kóra jọpọ̀ bí èyí. Ó sì ṣe pàtàkì púpọ̀. Mo ti láǹfààní bí ẹ̀ẹ̀mejì àbí mẹ́ta láti ṣe ìpàdé pẹ̀lú bàbá Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè àjọwà ní ìpàdé tí wọ́n sì jẹ́ kí ó wá wípé gbogbo àwọn ètò oníkàlùkù jẹ́ kó ti
Fọwọ́ wà wọ́n ti fọwọ́ wà ní àwọn tí àwọn ọmọlẹ́yìn Kristi náà ló yẹ káwọn náà nígbà gbogbo láti máa gbàdúrà wípé ìrìn àjò yìí kì í ṣe ìrìn àjò tó wà kàn fi ọwọ́ kan mú lọ́wọ́ nìkan, kí gbogbo ìkòríta àti ọ̀nà ló yẹ ká gbà láti náwó sí nínú ìjọ, nínú ẹgbẹ́ jẹgbẹ́ káàkiri bẹ́ẹ̀ ni ó yẹ kí awareness ti máa lọ. Wọ́n lè sọ pé àbàtà bá gbọ́rọ̀ lẹ́nu ọlọ́dún níbi àátúgbọ́ ibi tí àwọn iṣẹ́ dé láwọn ìkòríta kan léyìí tó ṣe é sọ síta. Ẹ̀sùn ẹ̀yìn bàbá wa pé kìí ṣe gbogbo ọ̀rọ̀ lè yọ̀ sọ tán títí di bàtà pé àbídé ìkòríta tẹ pé àtẹ̀lé hàn sí gbangba. Àwọn ọ̀rọ̀ mi wà tẹ pé ẹ̀yin àgbààgbà ẹ̀ sì ṣẹ́wó ìbò tẹ pé ẹ̀yin ti sọ síta. Mo sì gbàgbọ́ wípé nígbà tó bá bá sọ̀rọ̀ lónìí, àwọn láǹfààní láti gbọ́. Ṣùgbọ́n tó ṣe kókó jùlọ ni wípé àkókò ti tó láti máa gbàdúrà. Ẹni bá fẹ́ràn ilẹ̀ Yorùbá dáadáa tó dẹ̀ ronú jinlẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ wípé ní ìkúta bíi tí a dé lọ́wọ́lọ́wọ́ nísìnyí, kò bá dára kólúkúlùkù jó ní ìjó títí rẹ̀, kólúkúlùkù máa rìnrìn àjò rẹ̀. Lọ́pọ̀ ìgbà tí olúkúlùkù bá mú ojúlé títí rẹ̀, á dùn bójútó, á dùn kíra mọ́ níbi tí ó dé lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Èmi kọ́ ni màá ṣe àlàyé fún alọ́pọ̀ ọkàn ní kí mélòó máa wọ̀ wípé wíwà táwa níbí lónìí, ohun tí Ọlọ́run dùn sí ni. Wíwà táwa níbí lónìí, ohun tí ó pè fún àdúrà ẹnì kọ̀ọ̀kan wá ní. Wíwà táwa níbí lónìí, ohun tẹ́ pé àwọn tó máa ṣe lóòrèkóòrè láti máa kúrò àjọpọ̀ láti máa gbàdúrà. Tòní nísìnyí jẹ́ ìbẹ̀rẹ̀ láti mú kí mímọ̀ nípa ètò yìí kí ó fẹsẹ̀ múlẹ̀ sí i. Nígbà tó bá yá, wá ṣàlàyé fún àwọn ètò tá a tún kàn àti bá a ṣe máa pàdé lóòrèkóòrè láti máa gbàdúrà láti lè rí i pé ète àti èròǹgbà ohun tí a ní fún ilẹ̀ Yorùbá tó wá sí ìmúṣẹ. Lẹ́ẹ̀kan sí ní orúkọ gbogbo àwọn bàbá wa gbogbo, mo kí wa pé a káàbọ̀ sí Abẹ́bí ètò yìí. Olúwa nínú àwọn èèyàn ràn wá lọ́wọ́. Gbogbo ìdíwọ́ tó lè fẹ́ wá lónìí ọlọ́wọ́ Olúwa bá mú kúrò, jẹ́ pé àwọn ọmọ ìyá lè ṣiṣẹ́ tí a lè gbọ́ ohùn àwọn tó yẹ kí a gbọ́ ohùn wọn nínú ìpàdé tòní. Mo kí gbogbo wa pé a káàbọ̀. Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. God bless you.
Praise the Lord. Ṣáà ẹ ṣe kìsì. On behalf of all the church leaders and fathers. Àwọn bàbá wa Ọbátẹ́rù from Baptist Church. Bí àmì ẹ̀kọ́ ti wọlé. Ẹ di ló sàì jẹ́ ká recognize you on behalf of the Baptist Church. You are welcome, sir. God bless you. Àlẹ́ ẹ̀kọ́ nígbà tó ń ṣe àfihàn bí a rí nínú wa tí ẹnì bá jẹ́ pásítọ̀ tàbí àlùfáà bí a ṣe introduce ní bóyá wọn introduce wa tàbí bóyá tí a kì í ṣe Christian ṣùgbọ́n tá a náà jẹ́ ọmọ Yorùbá tá a wà níbí ká lè korúkọ wa sílẹ̀ èjò bí ayé wà bẹ́ẹ̀ bí a lè náwó sókè sódà àwọn èèyàn wa lè korúkọ wa. So maybe bí ara ẹnikẹ́ni tí wọ́n ti ṣàfihàn ẹ̀ tàbí tí a ti korúkọ wọn sílẹ̀. Máa pe àwọn aṣojú ẹgbẹ́ Yorùbá Nation ní tìpínlẹ̀ Ondo bí. Ká lè mọ̀ pé kì í ṣe ẹgbẹ́ kan péré ló jìjàgbara yìí. Àwọn onírúurú ẹgbẹ́ ló kóra jọ pọ̀ different faiths tí wọ́n ṣe onírúurú iṣẹ́. So máa pe Ọmọlúkà láti lè jẹ́ kí wọ́n jẹ́ ká mọ̀ díẹ̀. Ó lè nígbà tá a ṣe introduction lẹ́yìn tá a ti ń gbọ́ díẹ̀ díẹ̀ lára àwọn bàbá wa tí wọ́n jáde group tí wọ́n represent, but a lè ráwọn ohun tí ò sí ní, ṣùgbọ́n ká lè mọ̀ wọn láwọn iṣẹ́ tí wọ́n ń ṣe àti àwọn ibi tí wọ́n ti lè wúlò fún wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ẹ ṣé.
Orílẹ̀-èdè Yorùbá, ẹ máa dá mi lóhùn pé ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá, mo kí ẹ̀yin bàbá mi tí ẹ wà níbí lónìí. Síwájú, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó dá ohun gbogbo, ọba tó ṣẹ̀dá gbogbo wa sí ilẹ̀ Yorùbá yìí. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ikọ̀ àtìríjú Ọlọ́run. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ wípé ayọ̀ mi kún, ayọ̀ mi pọ̀
Lọ́pọ̀lọpọ̀. Orin yẹn wá wá sẹ́nu mi pé ẹ máa ṣe o lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀, bàbá ọlọ́pọ̀ oore, ẹ máa ṣe o lọ́pọ̀lọpọ̀. Ìdí orin mi yẹn ni wípé tí ó ṣẹlẹ̀ sílẹ̀ ní ó jẹ́ kí n tún wá ní ìgbàgbọ́ síwájú sí wípé Ọlọ́run ti gba ìran Yorùbá nínú ìlú tá a wà. Láti kan bí ọdún bíi mélòó kan sẹ́yìn tá a ti pariwo pé àkókò tó, ó yẹ kí ìran Yorùbá kó dá dúró. A ti pariwo fáwọn ẹgbẹ́ onígbàgbọ́, àwọn ẹgbẹ́ mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn àbáláyé tá à ń pè láwọn oníṣẹ̀ṣe. A ti ń pariwo. Ó wá jẹ́ nǹkan tí ó dùn mọ́ mi nínú tó fi ayọ̀ mi pín. Ìgbé èyí tó pọ̀ jù nínú àwọn tó ń dìde, ìpínlẹ̀ Oǹdó náà ti ń dìde. Inú mi dùn o, ayọ̀ mi dẹ̀ kún lọ́pọ̀lọpọ̀. Nígbà tí mo tiẹ̀ ti rí àwọn bàbá mi kan, ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé nínú tẹlifíṣàn mo ti rí wọn gbà kan. Tó wáyá tó sì wáyé pé mo wá ní àǹfààní àti máa rí wọn ní ìfojúkojú. Ó jẹ́ kí ọkàn mi balẹ̀ pé lótìtọ́ àti ní òdodo ìran Yorùbá àti bọ́ nínú ìgbèkùn. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin bàbá wa lè máa sọ pé tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmọ́lú. Tí ò bá ní nǹkan tí àwa ọmọ yín wọ̀nyí dojúkọ, a ní jáde ká sọ yìí pé àkókò tó kí ìran Yorùbá ká gbòmìnira. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti kọjá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún ọkàn àwa ọmọ tẹ́ ẹ bí àtàwọn àwa àgùntàn tẹ́ ẹ ń kó jẹ. Ṣùgbọ́n tó jẹ́ wípé kò sí agbára kankan lọ́wọ́ wa láti ṣe. Ọlọ́run fúnra ara ẹ̀ pẹ̀lú ìdánilójú àti ìgbàgbọ́ wípé Ọlọ́run fúnra ara ẹ̀ ló lọ́wọ́ sí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé kò tí ì sí ọjọ́ tí Yorùbá fi ẹnu kò tàbí tá a ní ìmọ̀, tá a fi ìmọ̀ kan ṣọ̀kan bí irú àkókò yìí, kò tí ì sí irú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ wípé mi ò tiẹ̀ mọ̀ rí